Ẹ káàárọ̀ gbogbo wa pátápátá, mo kí wa gbogbo àsìkò tí Ọlọ́run bá ní kó bá wa pọ̀ lọ́dọ̀ tèmi. Àárọ̀ ni àwa báyìí, àwa tó bá bá láàárọ̀, tó bá lọ́sàn-án, tó bá lálẹ́, tó bá lọ́wọ́ òru, mo kí gbogbo wa lápapọ̀ nílẹ̀ Yorùbá, pàápàá jùlọ nílùú Ògbómọ̀ṣọ́, mo kí wa lápapọ̀. Ṣe rí ẹ̀rí pé mo sọ nǹkan kan fún wa lórí ọ̀rọ̀ wípé màmá wá, màmá yọjú sí wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan, màmá má déhùn sẹ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo ń lérò wípé bóyá Ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́, Imam Yunus Taliat, kódà mi lérò pé wọ́n rí fídíò mi rí. Àwọn fídíò tí máa ń ṣe yẹn, mi ní èrò rẹ̀ wípé wọ́n wo fídíò mi rí. Ẹ má jẹ́ kó yà wá lẹ́nu o. Gẹ́gẹ́ bí mi gan máa ṣe ń rò pé gbogbo fídíò tí mò ń ṣe, wípé mi lérò wípé ó kéré jù fídíò kan wípé Imam Yunus Taliat pé wọ́n wá wo fídíò mi rí, bóyá ó yọ jáde lórí channel wọn, bí wọ́n gbà wọ́n ń scroll lórí dashboard, wọ́n rí, wọ́n kàn wá rí, wọ́n wá wò. Mi nígbàgbọ́ rẹ̀ rí. Ṣùgbọ́n fídíò kan jáde, fídíò kan jáde tí mo rí, ni ló wá fi hàn mí gbangba gbangba wípé ah, Imam Yunus Taliat, ó dàbí ẹni pé wọ́n ń wo àwọn fídíò mi kọ̀ọ̀kan. Ó dàbí ẹni pé wọ́n ń wo àwọn fídíò mi kọ̀ọ̀kan. Fídíò tí mo wá wò yẹn, ó wá ń túmọ̀ sí wípé ah, bóyá ẹ̀rù ń bà wọ́n ni o, àárín yẹn ò yé mi o, àárín yẹn ò yé mi o. Bóyá ẹ̀rù ń bà Imam Yunus Taliat ni láti fèsì sí ní tí mò ń sọ, kan dárúkọ mi straight tàbí kan sojú abẹ́ ń kò ẹgẹ́ tààrin yẹn. So wọ́n kàn fi sáì gbé ọ̀rọ̀ yẹn jáde. Mo fi máa ń sọ fún yín wípé ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi tẹ́ ń tẹ̀lé mi, ẹ̀yin tá a jọ jẹ́gbẹ́, ẹ̀yin tí a tún jọ wà ní abẹ́ ara wa, mo kí gbogbo yín lápapọ̀. Mo fi máa ń sọ ẹ̀rí pé mo ka gbogbo yín sí kún gan, mo fi ń ṣàdúrà fún yín pé ilé ọ̀nà yín kò ní bàjẹ́. Mo fi máa ń sọ gbogbo gbà wípé àwọn fídíò tí mò ń gbé jáde, ọlọ́gbọ́n ló lè yé, ọlọ́gbọ́n ló lè yé, ọlọ́gbọ́n ló lè yé o, ọ̀mọ̀ràn ló lè mọ̀, olóye lóye kò lè yá wọn òmùgọ̀ èèyàn. Olóye nìkan, onílàákàyè èèyàn, ọlọ́pọlọ, onílàákàyè, ẹ̀ńtara ẹ̀ balẹ̀, ọlọ́gbọ́n ní àwọn fídíò tí mò ń gbé jáde ló lè yé. Fídíò yẹn màá padà play rẹ o. Ẹ̀yin náà dẹ̀ wá get wípé ẹ rí i pé ó ti wo àwọn kọ̀ọ̀kan nínú fídíòs mi. Bóyá ẹ̀rù ni wá ń bà wọ́n, ẹ̀yìn lè sọ o láti orúkọ mi gangan. Bóyá wọ́n ń ro nǹkan kan ní àárín yẹn ò yé mi. Bọ̀ fídíò yẹn ó ti fi hàn mí wípé dájúdájú gbangba wọ́n ti wo àwọn fídíò mi kan sẹ́yìn. Ńlọ́jẹ́ káwọn náà wá fọgbọ́n reply yẹn. Èmi dẹ̀ ní èmi wá jáde tán ni o, mo jáde tán ni o, kì í pé bóyá pé mò ń gbọ́ lábẹ́ ìka kan o, mo jáde tán ni pátápátá. Ẹ má jẹ́ ká tara wa, má jẹ́ ká tara wa. Nínú ọ̀rọ̀ wọn gangan láti máa fa ọ̀rọ̀ yọ nínú ọ̀rọ̀ Imam Yunus Taliat, mi ní dídì ṣe live kan tàbí fídíò kan tàbí short kan tí wàá máa sa irọ́ jọ. Nínú fídíò tó bá ń ṣe jáde, nínú live tó bá ń ṣe jáde, nínú short tó bá ń ṣe jáde, ibẹ̀ náà ni màá ti máa fa ọ̀rọ̀ yọ, ní ti máa sàn pàṣán ọ̀rọ̀, ni màá ti máa fún kòbókó ọ̀rọ̀, ni màá ti máa fún un ní pàṣán ọ̀rọ̀. Àtijọ́ wọ́ o, torí à ń kó onímọ̀ onímọ̀, wọn ló onímọ̀ dáadáa, pèmí onímọ̀ bọ̀. Nínú ọ̀rọ̀ tó ń sọ jáde gangan, èmi ò ti fa okùn yọ, okùn màlúù, kì í sokùn àwọn olówùjọ́ ọ̀hún tí wọ́n fi àpò àlùbọ́sà sí o, èyí tí wọ́n fi bí lẹ́dà sí ni màá fi dì ẹ́ báyìí. Inú ọ̀rọ̀ yìí gangan ni màá fi dì ẹ́. Mò ń padà bọ̀ wá. Ẹ káàbọ̀ padà sórí channel mi. Ẹ rí i pé gẹ́gẹ́ bí mo ṣe sọ, bí mo ṣe máa ń sọ lẹ́nu àwọn fídíò tí mo ti ṣe sẹ́yìn, bí mo ṣe máa ń pariwo wípé mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run Ọba, gbogbo ẹ̀dá tọ́lọ́run bá ló lórí ọ̀fẹ́, ọkùnrin ni, obìnrin ni, ọmọdé, àgbàlagbà ni, ilẹ̀ yìí ní olókè òkun ni, tán bá lórí ọ̀fẹ́ àti wo fídíò mi kan tuntun, tẹ bá wá wo fídíò yẹn tuntun tán, tẹ wò ó, tẹ understand ẹ, ẹ wá lọ sẹ́yìn, ẹ lọ sẹ́yìn kẹ́ máa lo àwọn fídíò tí mo ṣe. Ẹ wá rí i pé ní sísẹ̀ntẹ̀lé ni òótọ́ ń fi rẹ̀ hàn bọ̀ ni. Ìní ọ̀wá proof fídíò tuntun tí mo ṣe yẹn yóò tún wá prove ẹ̀ beyond reasonable doubt ju bẹ́ẹ̀ ṣe wò lọ. Ni mo ṣe máa ń bẹ̀ yín lórúkọ Ọlọ́run Ọba, mo ṣe máa ń bẹ̀ yín ní títóbi Ànábì Muhammad sallallahu alaihi wasallam, nítóbi Jésù, títóbi Ọ̀rúnmìlà.
Nítorí bá jẹ́ tó ń kálukú bẹ̀ kó ń kálukú mú. Mo fi máa ń bẹ̀ wá pé tá a bá wo fídíò tuntun tán, tá a understand ẹ̀, èyí tí mo ṣe tẹ̀lé, tí mo ṣe tẹ̀lé, tí mo ṣe tẹ̀lé lẹ́yìn, ẹ wá wò lọ. Tẹ bá wá wò lọ, ẹ wá rí i pé fídíò tuntun tí mo ṣe yìí ó nítumọ̀ gidi. Mi dẹ̀ kí ń sọ̀rọ̀ lásán. Ẹ rí i pé nínú ọ̀rọ̀ rẹ̀ gangan, nínú ọ̀rọ̀ Limam Yunus Taliat gangan ni mo ti máa mú, tí mo fi okùn rẹ̀ tí mo fi ń dè wọ́n báyìí. Gẹ́gẹ́ bí tí mo wá ń sọ lọ nísìnyìí, màá play fídíò kan, màá play fídíò kan. Tá bá wá play fídíò yẹn, tá a wò àbí kí a gbọ́hùn yẹn, ẹ jẹ́ ká gbọ́hùn yẹn ni. Tá a bá gbọ́ ohùn yẹn, ẹgẹ́ tààrí yẹn sì tó bá jáde jẹnu méjèèjì, tá a bá gbọ́ tá ká wá listen sí dáadáa, ká assimilate ẹ̀, ká wá meditate lórí ẹ̀, ká ronú lórí rẹ̀, kí ni ìtumọ̀ ọ̀rọ̀ tó ń sọ, kí làníyàn rẹ̀ tó fi sọ ọ̀rọ̀ yẹn. Èmi ó wá tún fún un lésì lórí rẹ̀ immediately. Ẹ̀ mò ń bọ̀ wá.
Alukurani àwọn tóun máa ń fi ìmọ̀ kọ̀kọ̀ hàn. Tẹ́ bá lọ wo inú Suratul Jinn, ọba àlekè ọlá ní alimul ghaib wala yudhiru ala ghaibihi ahadan. Ọlọ́run ní òun Ọlọ́run ọba àlekè ọlá nìkan lòun mọ ìmọ̀ kọ̀kọ̀. Fala yudhiru ala ghaibihi ahadan. Òun ò sì ní fi ìmọ̀ kọ̀kọ̀ mọ ẹnìkankan láíláí. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Ọlọ́run ní illa man irtada min rasuli, àfi àwọn tí ń bá yọ́nú sí nínú àwọn òjíṣẹ́ Ọlọ́run tẹ̀mí Ọlọ́run ránṣẹ́ nìkan ni màá fi máa kọ̀kọ̀ hàn. Nínú àwọn ànábì Ọlọ́run lọ́lọ́run máa ń fi ìmọ̀ kọ̀kọ̀ hàn. Ẹ wá wẹ lómi, ó kéwú kọjá gbogbo tẹ̀síìrì àwọn àfa, kọ́dọ̀ ó kéwú dàdá Muhammad sallallahu alaihi wasallam. Àwọn sọ pé sẹ́ ẹ mọ̀ pé rọ̀ṣúlì lọ́lọ́run sọ nákìrà ni, bọ́lá ń bá wá sọ nákìrà sọ ìwọ́ wà nínú àwọn nákìrà yìí. Alágbára nọ́ọ̀tì tó ń pèrè lálágbára something, ìwọ́ wà nínú wọn àbí? Sọ̀tòrí ẹ̀, àwọn ànábì Ọlọ́run èyí tó bá wù ú nínú wọn, Ọlọ́run máa ń fi ìmọ̀ ohun tó pamọ́ hàn wọ́n gẹ́gẹ́ bí ànábì Ọlọ́run.
Yáà, mo rò pé a ti gbọ́ etí ó sọ jáde. Ẹ rí pọ̀rọ̀ náà Al-Qur'an ni òun dọ́dẹ̀ fẹnu ara rẹ̀ ló fi kà á jáde. Òun ló fẹnu ara rẹ̀ ló fi kà á jáde. Ó wá ń túmọ̀ sí wípé àwọn fídíò tí mo ti ṣe sẹ́yìn, tí mò ń gbà níyànjú, tí mò ń sọ̀rọ̀ lórí wípé ó ń condemn àwọn nǹkan kan, àwọn iṣẹ́ kan tó jọ mọ́ wípé iṣẹ́ tó ń gangan gbọ́dọ̀ máa ṣe ni fáwa mùsùlùmí, iṣẹ́ tó ń gangan gbọ́dọ̀ máa ṣe ni. Tá bá wò dáadáa, oyè lèmọ́mú àgbà ìlú Ògbómọ̀ṣọ́ kìí ṣe oyè kékeré, kìí wá ṣe lèmọ́mú àgbà Ògbómọ̀ṣọ́ nìkan, kìí ṣe tògbómọ̀ṣọ́ nìkan ni là ń sọ, káàkiri gbogbo àgbáyé kìí ṣe oyè kékeré. Ntọ́ wá dìrọ̀ mọ́ iṣẹ́ yẹn, oyè yẹn, àwọn iṣẹ́ tó yí ká, àwọn iṣẹ́ tó dì mú, àwọn iṣẹ́ tó wà lábẹ́ rẹ̀, iṣẹ́ tó pọ̀ gan ni. Kọ́ra béèyàn ọba já àfáà gẹ́gẹ́ bíi tèmi èyí tí ọ̀jọ́ ọmọ kéwú, ẹ̀rí mo máa sọ gbogbo gbà pé mi kì í ṣàfáà mùsùlùmí, mi dẹ̀ kì í sọmọ kéwú. Ọ̀lẹ́ńtẹ̀ láàfáà ni mí. Inú wáàsí tẹ̀ ń ṣe jáde ilé mi ti ń pìkì ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n. Tá bá wá rí àfáà tó bá jẹ́ wípé òun ń fi ọgbọ́n síyàn lọ́nà ni, a máa pè sákèsí, tàbí ntọ́sọ bá rújú, a sọ̀rọ̀ lórí rẹ̀, kan tan ìmọ́lẹ̀ sí àárín ìyẹn kárí. Nínú Al-Qur'an náà ti kà á jáde ńsìn yìí wípé ìmọ̀ kọ̀kọ̀, ìmọ̀ ìkọ̀kọ̀, wọn ò fẹ́ sọ tán kí wọ́n là tán. Bí mi ṣe gbé kalẹ̀ nínú àwọn fídíòsì mi sẹ́yìn wípé jálàbí, jálàbí, ẹ rí wípé àwọn tó ń ṣe jálàbí, ní tó mú mi lórí ọ̀fẹ́ láti sọ̀rọ̀ ni wípé èmi náà ti tójú bọlé káàkiri, because ẹni tó lọ́n bá gbé rìnrìn àjò, àwọn àárín kan wà tí ó gbéyàn káàkiri, tí ó gbéyàn káàkiri, èèyàn ò ní mọ mínì rẹ̀ ní táìmù yẹn. Táìmù téèyàn bá wá padà, téèyàn dúró sójú kan, ìní ọ̀wá yéèyàn wípé Ọlọ́run gbéyàn rìn báyé ṣe rí lọ ni. Ọlọ́run fi àṣírí àwọn nǹkan kan hàn yàn lọ ni. Àṣírí tó wá fi hàn yàn yẹn, fonílàáká ìfọlọ́gbọ́n fọlóye ìwálé yẹn máa fi lu ilé ayé yàn, téèyàn ò fi ní bọ́ sóko ẹrú lọ́dọ̀ ẹlòmíì. Gẹ́gẹ́ bí fídíò kan tí mo ṣe sẹ́yìn wípé àwọn olówó míì wà tí wọ́n máa ná owó fún àwọn tálákà lábẹ́ wọn. Kì í ṣe pé wọ́n mọ̀ọ́mọ̀ ná owó yẹn, kì í ṣe pé wọ́n fi ìdùnnú tàbí pé ayọ̀ ná fún wọn, bọ̀ tí wọ́n ná fún wọn láti kó wọn lẹ́rú, wọ́n ná fún wọn láti kó ọpọlọ wọn, láti kó làákàyè wọn ká má lè dánú rò. Ẹni ebi bá pa lápàjù tọrẹ ni tí yọ gbà nímọ̀ràn tí ó fún ní owó.
Tí ó fún lóúnjẹ, ntẹ́ni ẹ bá bend ẹ̀ sí náà ni ó lọ, ntẹ́ni ẹ bá ní kó ṣe náà ní kó ṣe. Ẹni yẹn wà wọ opportunity wípé òun ti ní ti ń fẹ́ lọ́wọ́, òun ti lówó lọ́wọ́, òun ti lóúnjẹ lọ́wọ́, tó sì mú un ní ti ń jẹ́ níyà gidigidi nìyẹn, tí ò jẹ́ kọ́rọ́nà lọ nínú ayé. Kò wá ní fún ní ọ̀nà tí yóò fi rówó yẹn lò fi ṣàǹfààní fúnra rẹ̀ tí ó fi sá fún, yóò máa fún tíntìntín. Ọ̀wọ́n tí ó tó jẹ ní ó fún tẹ́ni yóò tún fi lè padà wá lọ́jọ́ kejì, yóò máa rí lò, yóò máa rí lò. Therefore, yóò máa fi style kó àwọn tó wà nínú ọpọlọ ẹ̀ kúrò, yóò wá máa kó ohun tó wu òun sínú ọpọlọ rẹ̀ láti máa rí control síbi tó wù ní time tó wù, ó máa ṣe tó wu òun nígbà tó wu òun. Ẹ wà á rí yẹn. So mò ń padà bọ̀ wá. Gẹ́gẹ́ bí àwọn fídíò tí mo ti wá ṣe sẹ́yìn, mo sọ̀rọ̀, mò ń gbà níyànjú wípé counseling wà lára iṣẹ́ rẹ̀ tó yẹ kó máa ṣe. Counseling, kéèyàn máa gbàyàn nímọ̀ràn. Àwọn tó jẹ́ olùtẹ̀lé, kọ́dà àwọn míì tí ó tẹ̀lé náà, tó bá ní ọ́fíìsì tó ti ń ṣe, tó ń gbà àwọn èèyàn nímọ̀ràn, ẹni tọ́rọ̀ ẹ̀ rújú tó ń gbà nímọ̀ràn, gẹ́gẹ́ bí àwọn bàbá wa, ẹ má tẹ̀jẹ̀ kí n dá dárúkọ ẹnìkan kan, mọ́dàbí ẹni pé mo bá yàn polówó ọjà. Gẹ́gẹ́ bóríṣiríṣi àwọn èèyàn ṣe ń ṣe, tó jẹ́ pọ́kọ àtìyàwó tí wọ́n bá jà nínú ilé, tí ó bá wu obìnrin láti wí pé òun ò fẹ́ kú lọ́dọ̀ ọkọ yẹn, but ọ̀rọ̀ òun ò yé, yóò lọ, yóò gbẹ́jọ́ lọ báwọn ènìyàn. Kì í pé kí wọ́n bá ọkọ wí kán lù bọ̀, kán bá wọn ṣe àtúnṣe ní tí ń bẹ lọ́kàn rẹ̀, kí ẹnìyàn bá gbé kalẹ̀ lọ́nà tó dáa tí ó fi yí ọkọ yẹn, tí wọ́n fi gbọ́ra wọn yé. Tọkọ náà wá rí wípé dájúdájú ó nífẹ̀ẹ́ òun, òun lòun ò gbọ́ àgbọ́yé pẹ̀lú ẹ̀ dáadáa, òun lòun ò fura sí dáadáa. Wọ́n bá wọn parí ìjà yẹn, aláwọn tó bá ṣe parí. Gẹ́gẹ́ bí n táwa máa ń wò lórí screen pẹ̀lú àwọn tí ń lọ bẹ̀, tí ń lọ wò wọ́n live. Tí èèyàn 10 bá lọ bẹ̀, Ọlọ́run ràn wọ́n lọ́wọ́, wọ́n rí bí èèyàn mẹ́fà, èèyàn márùn-ún, ẹjọ́ méje nínú 10, wọ́n rí yanjú tányányá. Kìí ṣe gbogbo ẹ̀ ni wọ́n rí yanjú, kìí ṣe gbogbo ẹ̀ pátápátá ni wọ́n ń rí yanjú. Bẹ́ẹ̀ ni màá dẹ̀ tún ṣàlàyé nǹkan kan fún wa ká ṣe ká gbádùn ara kó tó di pé a bọ́ sórí ìdáhùn ti Lèmọ́mù Àgbà Yunus Taliat. Tí mẹkáníìkì bá wà tí wọ́n gbé mọ́tò oríṣiríṣi lọ bá a kó tún ṣe, tó bá ṣe mọ́tò 30 àbí 40 lójúmọ́, kì í ṣe gbogbo 40 ló lè ṣiṣẹ́ dáadáa tí ó tẹ́ àwọn tó gbé wá lọ́rùn. Òmí ń bẹ, wọn ó ṣe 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 ṣe, ó lè jẹ́ kí mọ́tò yẹn lọ kọ́kọ́ dé workshop ẹ̀, wọ́n ó ṣe láṣepatì ni. Bíi 29 tó dé lẹ́yìn rẹ̀, wọ́n ó ṣe wọ́n láṣeparí tí wọ́n gbé 29 lọ. Ẹyọ kan tó kọ́ bẹ̀rẹ̀ ní ṣọ́ọ̀bù yẹn, ó lè jọ́ kéjọ́ kejì àbíjọ́ kẹta wọ́n parí rẹ̀. Tẹ́ bá parí rẹ̀ níjọ́ kẹta yẹn náà, wọ́n tún wá sọ pé kẹ́ni yẹn ọmọ mọ́nìjẹ̀ ní pèsè rẹ̀ ò pé, gbogbo wọn ti gbìyànjú gbogbo agbára lórí rẹ̀. Òun ó tún gbá research lórí tí òun believe pé bóyá ó lè ṣe, òun ó tún tọ́ àwọn tó tún jù ń lọ. Tó bá tó bí ọ̀tún àbíjọ́ 4 kan máa lò lọ́nà, wọ́n máa pè wọ́n. Tó bá yá kún ó gbé, òun ó pè wọ́n kún ó gbé wá, tó ń bá ti rí tó ń fẹ́ dìmú dídí dìmú. So yín túmọ̀ sí wípé gbogbo iṣẹ́ tí à ń gbà, àwa tá a jó níṣẹ́ ọwọ́, àtà jẹ́ kọ́dọ̀ oníṣòwò náà, kì í ṣe gbogbo òwò téèyàn bá ṣe ń ló gbéyàn. Ọ̀pọ̀lọpọ̀ mẹ́ téèyàn ó jèrè, àwọn kan wà téèyàn ó ṣọ́ọ̀tì lórí rẹ̀, àwọn kan wà téèyàn ó rí déèdì ojú owó gẹ́rẹ́gẹ́ tí ò ní sèrè kankan, tí ò ní ṣọ́tẹ̀jì lórí rẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni mò ń padà bọ̀. So ẹ káàbọ̀ padà sórí channel mi. Gẹ́gẹ́ bí mo ṣe wá ń bá a lọ, mo máa ń gbà á níyànjú wípé àwọn iṣẹ́ tó dìrọ̀ mọ́ iṣẹ́ Lèmọ́mù Àgbà, gbogbo ẹ̀ ló ti ta dànù lára. So ti wá fún mi lésì lórí ti kéèyàn máa woṣẹ́, kéèyàn máa ṣe jálàbí ní fídíò tó ṣe jáde yìí. Ni mo sọ pé ọlọ́gbọ́n ló lè yé, ọlọ́gbọ́n ló lè yé o, onímọ̀ ló lè mọ̀, olóye lóye kò lè yá àwọn òmùgọ̀ èèyàn, kò lè yá àwọn òmùgọ̀ èèyàn rárá. So òwe ló fi dáhùn, òwe ni ló fi dáhùn àwọn ìbéèrè yẹn nípa ntọ́jọmọ́ ti jálàbí. Àwọn nǹkan pọ̀ tí mo advice rẹ o, òun mo ti rò pé ibi tọ́rọ̀ dé dúró yẹn ṣe yìí, ẹyọ kọ̀ọ̀kan náà ni wọ́n máa send èsì tájọ máa reply ara wa, àtijọ́ wa wojú ara wa báyìí. Ntèmi ń fẹ́ gan nìyẹn, torí mi ò mọ̀ kan jẹun wo fídíò mi rárá tẹ́lẹ̀, bọ̀ fídíò eléyìí sìn yìí, ó ti fi hàn wípé gbangba gbangba wọ́n ti wò ká àbí méjì àbí mẹ́ta nínú àwọn fídíò tí mo ṣe, pàápàá jùlọ èyí tó jọ mọ́rọ̀ jálàbí, kéèyàn máa advice èèyàn, torí n tó dìrọ̀ mọ́ jálàbí tí òye Lèmọ́mù Àgbà Yunus Taliat ó pọ̀, ó pọ̀. Àkọ́kọ́ ni pé kéèyàn gba àwọn tó ń tẹ̀lé nímọ̀ràn. Ọ̀pọ̀lọpọ̀ nínú ìṣòro wọn tí wọ́n bá gbé wá kápẹ́ ní 100%, kéèyàn ó gbìyànjú gbogbo ọ̀nà kó lè rí bí 30%, 40% tàbí 50% kúrò nínú ìṣòro yẹn. Tí yẹn bá wá ń ṣèrànlọ́wọ́ yẹn fáwọn tó jẹ́ àwọn tó ń tẹ̀lé, ṣe mọ̀ pé látara rẹ̀ wọ́n mọ̀ nínú ara wọn wípé ah, certainly Lèmọ́mú àgbà Ògbómọ̀ṣọ́ ó ń gbìyànjú fún wa, ó ń gbìyànjú fún wa. Ẹlẹ́ẹ̀kejì ni wípé àwọn tó ń wo iṣẹ́, àwọn tó ń wo iṣẹ́, kìí ṣe ayé òde òní yìí ló ti bẹ̀rẹ̀. Níbi fídíò rẹ̀ yìí sì ń sọ wípé àwọn tó jẹ́ ànábì Ọlọ́run ni Ọlọ́run fún ní orí ọ̀fẹ́ rẹ̀. But èmi ò wá kọrin Saheed kan, ẹ̀yìn kọrin Saheed yẹn, lè mọ̀ wípé Saheed náà kéwú, Saheed Òṣùpá, Alhaji Saheed Òṣùpá, àwọn náà kéwú níwọ̀nba. Then wọ́n fi kọ orin jáde. Mo dẹ̀ mọ̀ pé inú Àlùkùránì náà wọ́n ti pick ẹ̀. Mò ń bọ̀ wá. Ẹ káàbọ̀ padà. Orin Alhaji Saheed Òṣùpá yìí máa wá play. Ẹ kò yẹ kí n play irú rẹ̀, but kó lè nítumọ̀ sí tí mo fẹ́ sọ ni. Wọ́n ti sọ wípé a ti rí obìnrin pẹ̀lú obìnrin, àní a ti rí obìnrin pẹ̀lú obìnrin o, tá ń ṣe kìdíbọ̀dì, tá ń lóyún, tá ń bí Sẹ̀tìwù, Sẹ̀tìwù tó ń dífá nínú Kúránì. Ọwọ́ àrí tí mo fẹ́ fọ́ lólólò náà nìyẹn. Nísìnyí Kúránì ti fa orin yẹn jáde. Wọ́n láwọn ti gbọ́ ìtàn, àwọn ti rí i kà nínú Àlùkùránì, tàbí wípé wọ́n ti gbọ́ nínú wáàsí wípé àwọn ti rí obìnrin méjì tọkọ wọn ò sí ńlé, ọkọ ìyálé àtìyàwó tí wọ́n nífẹ̀ẹ́ ara wọn tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bíi pé ìbájọṣepọ̀ wọn dán mọ́rán dáadáa, wọ́n gbọ́ra wọn yé. Gbàtọ́kọ wọn wá sí ńlé, bọ́kọ ṣe máa ṣe fún wọn lóru ìfẹ́ láàrin yẹn já, torí àwọn kéèké tó ń wo fídíò. Ẹ jẹ́ ká sọ báyìí, àwọn àgbàlagbà ó ti yé wa. Bọ́kọ wọn ṣe máa ń bá wọn ṣeré lóru ní yàrá ọ̀tọ̀ọ̀tọ̀, àwọn méjèèjì wáyé débi pé wọ́n máa ń sọ fúnra wọn. Gbàtọ́kọ̀ wá sínlé, ọ̀kan sétánì wá tì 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 tì, ó fi fàkejì ẹ̀ mọ́ra pé káwọn ó ṣe bí ọkọ àwọn ṣe máa ṣe, àwọn náà wá dán wò. So omi ara ẹnìkíní ó wọnú omi ara tẹnìkejì lójú ara wọn. Kátà tó káfà lọ káfà bọ̀, ó padà di oyún. Oyún yẹn wọ́n wá fi bí ọmọ. Ọmọ tí wọ́n tẹ́ ní ibi yáyàwó ló bímọ ni, bóyá ìyáálé ni, ọ̀kan sáà lóyún nu wọn, ó bímọ. Ọmọ tí wọ́n wá bí yẹn, wọ́n ní kò léegun lára, bí eegun rẹ̀ ò sì lé dáadáa ni, òní à ń pè ní Sẹ̀tíù. Bóyá mo orúkọ yẹn pè, ẹ dákun, àwọn tàbá mọ ìtàn yẹn, ẹ bá mi correct orúkọ tó bá yẹ kọjá pé bá jẹ́ pé mo rí ìpè náà, ẹ jẹ́ àgbà bẹ́ẹ̀. Olówó jẹ́ Sẹ̀tíù tí wọ́n ló rí nàgídí. Wọ́n ní ntọ́ bá yẹ̀ wò, ntọ́ bá sọ bẹ́ẹ̀ náà ní sábà máa rí. Bá a ṣe wá ń sọ yìí náà, kìí ṣe gbogbo iṣẹ́ tí wọ́n bá gbé déwájú rẹ̀ ló lè ríran rẹ̀ tán. Èmi kan rò bẹ́ẹ̀ ni o, torí pé wọ́n ní pé ńgbà tí wọ́n ń lé so Sẹ̀tíù tí wọ́n wá sọ yẹn nínú Àlùkùránì yẹn, ṣé ànábì Ọlọ́run nìyẹn? Then ẹ má jẹ́ ká tanra wa, ẹ má jẹ́ ká tanra wa. Gbogbo ọ̀nà ló fi ń sá láti wí pé kó ran àwa mùsùlùmí lọ́wọ́. Ní tí ó bá dánú rẹ̀ ní kí wọ́n yọ kúrò. Dandan ni kó ran àwọn tó wà lẹ́yìn ẹ̀ lọ́wọ́. Bọ́ ràn wọ́n lọ́wọ́ tí wọ́n jókòó wájú èmi ẹsẹ̀ jókòó yìí náà, tí wọ́n ń gbọ́ ẹ, tó ń kálukú rẹ̀, tí wọ́n ṣe ṣéwù, tí wọ́n ń yìn ẹ́, wọ́n máa gba ibòmíì lọ. Gbàgbé ẹ̀, believe it or not, ayé tá a wà yìí, generation tá a wà yìí sìn, kò fẹ́, kò sẹ́ni tó fẹ́ kún ọ kí ṣòro gbé òun ṣubú, kó gbé òun rì, kò sẹ́ni tó fẹ́. So tẹ́ bá wá tẹ̀lé aṣíwájú kan, kì í ṣe gbogbo àwọn tó jòkólẹ̀ tó ń wù ẹ́ yìí náà, tó ń ṣe ṣéwù, tí wọ́n ń rẹ́rìn sọ̀rọ̀ tó ń sọ, kì í ṣe gbogbo wọn ni tó ń sọ lọ bá lára mu. Kò mọ́ dúró láti ràn wọ́n lọ́wọ́, ó dẹ̀ ń sọ lójú wọn, ọ̀ ń sọ lójú wọn pé Ọlọ́run ọba àlékè nìkan ń ló ríran lórí nǹkan kọ̀kọ̀. Then àfi àwọn tó tún nífẹ̀ẹ́ sí bí ànábì ló tún fi hàn. Ṣé Sẹ̀tíù ànábì wa ni Sẹ̀tíù tó ń dífá nínú Àlùkùránì? Ṣé ànábì ni Sẹ̀tíù? Tó bá pa ànábì wa ni, bá mi ṣe fídíò jẹ jáde kó láàyè mi, torí mi ò ka kéwú bọ̀. Gẹ́gẹ́ bí wáàsí tí wọ́n ń ṣe jáde àtẹ̀já fi ń kọrin lèmi yìí ń gbọ́, mo fi ń ṣètọ́nà ayé mi. Then mo fẹ́ kó yé ẹ gẹ́gẹ́ bí àṣà tí ọ̀gá náà máa ń lò, mo fẹ́ kó yé ẹ categorically bí tó ti sọ̀rọ̀ àwọn onífá. Mo fẹ́ kí wọ́n gan understand ẹ̀ categorically wípé ìmọ̀ ìkọ̀kọ̀, ibi tó ti bẹ̀rẹ̀, tabaníká wá sẹ́yìn pẹ̀lú ọpọlọ tèmi, ó jìnnà díẹ̀.
Ń tẹ̀síwájú ni, ń tẹ̀síwájú ni, ń tẹ̀síwájú ni, kó á tó di pé à ń tẹ̀yàn rìn, à ń da ifá kalẹ̀, à ń wo omi, à ń wo glass, ọ̀nà oríṣiríṣi tó ń kálukú bá wá ń rìn tó fi ń ṣiṣẹ́ yẹn. Màá lè ẹ ní òye àwọn nǹkan kan. Ẹ wò ó, kí ni òyìnbó ń pè ní research? Inú mi dùn pé o kàwé, o dẹ̀ ka kéwú. Kí lóyìnbó ń pè ní research? Ìgbà míì kéèyàn bá jẹ́ àwọn tí ń po ọ̀dà, àwọn po ọ̀dà, àwọn tí ń pọ̀dà tí a fi ń kunlé, ẹ rí wípé tí a bá rí colour kan, colour white, tí a bá tún wá rí colour míì bíi green, tí a tún rí colour míì bíi yellow, tí a sáà rí colour lóríṣiríṣi tó ń lọ bíi mẹ́rin márùn-ún, ẹnìkan wá lè mú colour wa kan wá fún wọn. Wọ́n ti kun, bóyá mọ́tò kan ní accident, ẹnìkan kan brush ẹ̀, wọ́n wá fẹ́ kùn padà. Panel beater ti ṣiṣẹ́, wọ́n ti ṣiṣẹ́ lórí irin tó bàjẹ́ lára mọ́tò yẹn, plate ẹ̀. Then painter ń ṣiṣẹ́ lọ́wọ́ lórí rẹ̀, wọ́n ti body, wọ́n ti ṣe body filling rẹ̀, wọ́n ti ṣe tó ti dán. Then wọ́n ti prime ẹ̀. Àwọn tó jẹ́ painter tí mo ń sọ yẹn, ọ̀dà alákọ̀ọ́kọ́ tó kọ́kọ́ gbélé kó tó di pé wọ́n á gbé correct one tí ó bá a mu, tó di pé wọ́n á gbé lórí, wọ́n ti ṣe prime fún un. Then wọ́n wá fẹ́ mú colour tó wà lára mọ́tò yẹn gangan bọ́kọ̀dé. Ẹni tó ní mọ́tò yẹn gan ni pé irú ọ̀dà òun gangan ló ń fẹ́ kí wọ́n ó kùn, so that kò ní sí yàtọ̀, kò sẹ́ni tí ó mọ̀ pé dent wà ń bẹ̀. Àwọn painter tó expert ní fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn tí ń po ọ̀dà, àwọn méjì bá fọwọ́sowọ́pọ̀, wọ́n lè get ọ̀dà ń padà under research. Then ẹni tó ń ta ọ̀dà, painter lọ bá ọ wá mú colour mọ́tò yẹn, ó mú sample lọ fún un. Ẹni yẹn wá yẹ̀ wò wípé, ah, nínú gbogbo ọ̀dà tó ń ní, òun ò nírú ẹ̀. Ṣùgbọ́n under research, ó wá wò wípé colour wo lòun lè dà papọ̀ mọ́ra wọn tó lè fa colour yẹn jáde. Tẹ bá dẹ̀ fura bí ẹ ṣe ń po ọ̀dà, wọ́n mix oríṣi kan móríṣi kejì lóríṣi mi fi ń jáde. Wọ́n mix oríṣi kan mọ́ oríṣi kan, colour tí ò jọra àwọn méjì, wọ́n mix wọn mọ́ra wọn papọ̀, bóyá ní ẹ̀jẹ̀ wọn, bóyá eléyìí ìlọ́po wọn bá tẹ́ bá container tó ga tó báyìí, wọ́n wá pín sí mẹ́ta. Ìdá kan rẹ̀, one third of it, wọ́n wá fi mix full one ti colour míì, full drum colour míì, wọ́n wá fi mix ẹ̀. Àwọ̀ tí ó tún gbé jáde yóò yàtọ̀ sí méjèèjì tí wọ́n fi mix ara wọn. Bí wọ́n sì máa ṣe lọ nìyẹn. But àwọn tó ń ṣiṣẹ́ yẹn gangan, àwọn ti mọ irú colour tó lè bírú colour yẹn síta tàbí tí ó fẹ́ jọrú colour yẹn. Ẹni tó ń po ọ̀dà yẹn, ìyẹn morúkọ tí wọ́n ń pè wọ́n, ẹ̀dá kan má bínú torí ọlọ́yin tẹ́ ń ṣiṣẹ́ ọ̀dà. Ẹni yẹn yóò wá wo colour, yóò wá ronú lọ, yóò fi rẹ̀ lọ nínú, yóò wá wò pé colour yìí tó ń bá mú mọ́ colour yìí, ó ṣeé ṣe kó gbé colour tó jọ jáde, irú ẹ̀ gangan tàbí tí ó fẹ́ jọ. Yóò wá try rẹ̀. Tó bá try rẹ̀, wọ́n á rí pé, ah, colour yìí fẹ́ jọ. But ẹni tó bá mọ ọ̀dà wò dáadáa, wọ́n mọ̀ wípé ó yàtọ̀ díẹ̀. Ọgbọ́n ò la lè dá sí tí ó fi jọ gangan? Yóò tún wá ronú proportion tó lè mix mọ́ tí ó tún fi wà deeper, bóyá òun light ju èyí tí sample tí wọ́n mú wá lọ, bí kò jẹ́ deep green, kéè tí wọ́n á gbé jáde jẹ́ light green. Sẹ̀ǹpé ń súnmọ́ bọ̀ wá nìyẹn, from nowhere to something. Wọ́n tún wá mú green míì, wọ́n tún fi kún un. Tí wọ́n bá tún fi kún un, wọ́n máa fi kún un tíntìntín ní percentage tí wọ́n fi mix kíní ọ̀dà. Wọ́n máa gbé sórí kọ̀ǹpútà, torí mo ti lọ painting company kan rí, painting production company kan ní Èkó rí, tí mo rà sí bí wọ́n ṣe ń ṣe kíní ẹ̀, wọ́n máa dé workshop ẹ̀. Ìmọ̀ afẹ́fà yọ ni wípé wọ́n máa fi díẹ̀ díẹ̀ sí engine ọmọ mix ẹ̀, yọ ọmọ mix ẹ̀. Bá ṣe mix ẹ̀ yẹn, kọ̀ǹpútà ń gbé reading rẹ̀ jáde. Dé ọ̀dà kọ̀ọ̀kan ló ní nọ́mbà ní company kọ̀ọ̀kan bí a ṣe ń ṣe jáde. Tẹ bá ní green kíní kan lẹ́ ń fẹ́, ó ní nọ́mbà rẹ̀ tó gbé jáde lórí kọ̀ǹpútà. Wọ́n wá mix ẹ̀ títí tí kọ̀ǹpútà ó fi gbé nọ́mbà ọ̀dà yẹn gangan. Táwọn bá ti rí, wọ́n ti mọ irú ọ̀dà tó jẹ́. Wọ́n tí wàá fi gbé jáde, tí wọ́n bá wá gbé síra wọn, tí wọ́n bá mú sample ọ̀dà tí wọ́n produce yẹn, tí wọ́n á fi kùn kankan, tí wọ́n fi kùn plate kan, wọ́n wá allow rẹ̀, wọ́n jẹ́ kó gbẹ. Tó bá wá gbẹ tán, wọ́n wá gbé yẹ̀wò síra wọn, wọ́n wá rí i pé yes, colour táwọn wá gangan ni. But ìyàtọ̀ tó wá wà ń bẹ̀ ni wípé, ṣé ẹ mọ̀ pé colour tí ó bá mọ́tò wá yẹn, bóyá mọ́tò yẹn ti tọdún kan tẹ́lẹ̀ tí a ti ń fi omi ń fọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, Tàbí wọn ò fọ́ rárá, wọn kà tarpaulin ẹ̀ lẹ̀ ni. Then pẹ̀lú èyí tẹ̀sẹ̀ produce nísìn, pẹ̀lú èyí tẹ̀ ti produce tipẹ́tipẹ́ lára mọ́tò yẹn, ṣe mọ̀ pé ìyàtọ̀ tuntun àtàlùkù ọ wà ń bẹ̀. Wọ́n wá sọ fẹ́ni tó ní pé tí wọ́n bá ti fi lè kún, wọ́n sọ fún ẹni tó produce ọ̀dà yẹn, sọ fún painter wípé tó bá ti lè lò fún un, ìgbà tí ó bá fi tó nǹkan bíi a month tàbí 3 weeks, tí colour yẹn tí ó tó bá drop díẹ̀, yóò bá drop díẹ̀, yóò wá bá colour tara mọ́tò yẹn gangan mu, tẹ́ pé ẹni tó bá wò ó, tí bá pẹ́ tó bá lè wo àwòfín gidi, kò ní mà ẹgẹ́ tàrí yẹn. So ibi tí research ti bẹ̀rẹ̀ nìyẹn o. Then tá bá tún wo àwọn iṣẹ́ míì náà, so ká tún gbé lọ síbi ti iṣẹ́ àgbẹ̀, ẹ rí wípé àwọn àgbẹ̀ pọ̀ tí wọ́n ń dáko nílẹ̀ yìí, nílẹ̀ aláwọ̀ dúdú, nílẹ̀ aláwọ̀ funfun. Ẹ rí pé àwọn tí ń ṣe jálàbí láàrin àwọn àgbẹ̀ náà tún wá wà, àwọn tí wọ́n ń ṣe cross breeding. Wọ́n wo, ẹ rí i pé taba ẹni tó bá ti ṣe agriculture rí ní school, à ń pè kíní kan ní grafting, grafting, grafting. Igi òroǹbó, wọ́n á gé igi tó wà live ní o tó ń sòròǹbó lórí tí ò ti dàgbà púpọ̀, wọ́n ó gé. Tí wọ́n bá gé neatly, wọ́n wàá ṣe níṣe bígbà tí yẹn fi tí wọ́n gé v. Wọ́n wàá gé igi ọsàn, igi ọsàn wọ́n wàá gé tóun náà yọ fi nídìí, wọ́n wàá kí bọ́ńdèdè rẹ̀, wọ́n wàá fi okùn dé pa, wọ́n ó dè pa gan. Bóyá wá ní kẹ́míkà tí wọ́n fi ra ojú àwọn igi yẹn, bóyá kò ní kẹ́míkà kankan bọ̀. Wọ́n kọ́ wa ní secondary school, gbàtàbí secondary school wọ́n kọ́ wa. So wọ́n á fi okùn so papọ̀. Tí wọ́n bá fokùn so papọ̀, igi òní ti dàgbà o, igi tí ò ní sanra ju bí ọwọ́ mi lọ ìbá báyìí ni tó wà ní kékeré ni a fi ṣe ní school. So wọ́n á kì bọnú ara wọn. Tí wọ́n bá kì bọnú ara wọn, wọ́n á so papọ̀. Tí wọ́n bá so papọ̀ pẹ̀lú ògo tọ́lọ́run ọba, ìgbà tó bá fi tó nǹkan bíi oṣù kan, torí èyí táwa ṣe yẹn, à ń lọ wò lọ́jọ́ mẹ́ta mẹ́ta, à ń lọ wò. Ọkọ̀ dàbí ìgbà tó pé ewé rẹ̀ fẹ́ rọ, ewé rẹ̀ ó fẹ́ rọ. Ìgbà tó yá, ó rí pé ó ń pick, ó ń pick, ó ń pick, ó ń pick. Ìgbà tó yá, ó pick. Ó wá jẹ́ pé example, igi ọsàn mímu ó wá wà lórí ìdí tó ní èèkàn nílẹ̀, ó jẹ́ ti tòtòtòròǹbó. Àwọn tó bá ṣe agriculture, wọ́n lè witness tí mo sọ, dẹ̀ lè testify sí, kí wọ́n jẹ́rìí sí dáadáa pé mi ò parọ́. So wọ́n dẹ̀ tó ń ṣe ti àgbàdo náà. Àgbàdo oríṣi kan, wọ́n ní wọ́n gbìn sẹ́gbẹ̀ẹ́ kan, yọ pọ̀. Wọ́n gbìn àgbàdo oríṣi kejì sẹ́gbẹ̀ẹ́ kejì, yọ pọ̀. Wọ́n ló ní bí ẹ ṣe ń ṣe àárín yẹn, àárín yẹn ò yé mi. Ẹ wọ́n mú wa létí, wọ́n mo tẹ̀lé nìkan lọ sí ti odò ibi tí wọ́n ti ṣe kinní yẹn. Local government kan yẹn ló ń ṣe cross breeding yẹn ní local government mi ó ti tó mọ̀ wí ti pẹ́. Wọ́n wá secondary school gbà yẹn, wọ́n wá mú wa lọ bẹ̀. Then ìmú àti wọ́n mú wa lọ bẹ̀ kí tí pàpọ̀ o, àwa bíi mẹ́ta mẹ́rin ni wọ́n mú lọ bẹ̀. Wọ́n ní ká lọ wò ó, àwa lọ wò ó. Wọ́n gbé àwọn kan sẹ́gbẹ̀ẹ́ báyìí, wọ́n gbé àwọn kan sẹ́gbẹ̀ẹ́. Wọ́n wá ń ṣàlàyé fún wa ní time yẹn wípé ó ní bí wọ́n ó ṣe ṣe. Àwọn sá ṣàlàyé àárín yẹn ò yé mi dáadáa, but àwọn tó ń ṣe agriculture wọn tí mo sọ tẹ́kù tó bá padà wá yá, ó ní bí wọ́n ṣe ń ṣe. Wọ́n wá yọ àgbàdo míì jáde, oríṣi míì jáde nínú àgbàdo méjèèjì tí wọ́n ṣe crossbreeding rẹ̀ yẹn. Àárín àwọn tó ń ṣe agriculture yẹn lóye kí mo ń tà láti fàyọ ní wípé nínú iṣẹ́ kọ̀ọ̀kan, àwọn tó jẹ́ dókítà nínú iṣẹ́ yẹn, Ọlọ́run tó fi sí i. So àwọn kan wà tí wọ́n kọ́ ìmọ̀ ìjìnlẹ̀, tí wọ́n ń gbá research lórí bí nǹkan oko yẹn bí ó ṣe ní lọlẹ̀, bí ó ṣe máa pọ̀ dẹ́, ibi táwọn akùdé kù sí tí wọ́n máa ṣàtúnṣe lórí rẹ̀. Then àwọn ẹtún wo ti kòkó náà, wọ́n láwọn kòkó tí wọ́n ń gbìn láyé ìjọ́un yóò tó ọdún 7, lẹ́yìn ọdún 7 ní ó tó máa so. Wọ́n ní wọ́n ti ṣe kòkó ń sin crossbreeding yẹn débi wípé kòkó ọlọ́dún kan ń so, ọlọ́dún 2 ń so, ọlọ́dún 3 ń so. Gbogbo tí mò ń wí yìí, n tó ń sojú wa tó wà láàrin ìgboro ni, tọ́pọ̀lọpọ̀ wa àwọn tó ń ṣiṣẹ́ àgbẹ̀ tí wọ́n lè dáhùn sí ni. Ká sọ yẹn bẹ́ẹ̀ náà, mò ń padà bọ̀. Dẹ́yẹ́ pàbọ̀ padà sórí channel mi, ká tún wá bọ́ sórí àwọn tó ń kọ́lé, àwọn builders, àwọn engineers, àwọn architects, àwọn draftsmen, àwọn bricklayers ní à ń kọ́lé. Ẹ rí wípé nínú iṣẹ́ yẹn gangan, àwọn tó ń ṣe jálàbí wà nù rẹ̀. Èmi ọ̀ láàyè yín dáadáa o, lè mọ́ yín ní sùtálíà àti yín láàyè yín dáadáa. Àtijọ́ kẹsẹ̀ bọ́ nìyẹn. Nínú mọ̀ tẹ́ ń sọ jáde tán pẹ́ nímọ̀ yẹn, nínú rẹ̀ ní ti máa yọ okùn tí máa fi so yín, máa fi dè yín pa. Then tá a bá wò nínú àwọn kọ́lékọ́lé, nínú àwọn engineer, nínú àwọn architect, àwọn tí tún ṣe jálàbí tún wà láàrin wọn. Màá láàyè yín o, màá láàyè yín dáadáa. Ẹ rí i pé tí wọ́n bá fẹ́ kọ́ ilé síbì kan nílé tó ní weight.
Mo ti ṣe fídíò náà sẹ́yìn, mo ti ṣe àwọn fídíò kan tó jọ mọ́rù nǹkan. Mo fi máa ń pariwo wípé ẹni bá fẹ́ gbádùn fíìmù mi dáadáa, tẹ́ bá wo fíìmù tuntun, ẹ wá padà sẹ́yìn, ẹ wá wo fíìmù àwọn tó wà lẹ́yìn tó wà lẹ́yìn, ẹ máa wò wọ́n lọ. Tẹ́ bá wò wọ́n lẹ́wàá rí wípé ẹ mọ̀ mọ ìtumọ̀ tuntun tí mò ń ṣe yẹn dáadáa ju time tẹ́ kọ́kọ́ wò ó lọ yẹn. Ẹ mọ̀ understand ẹ̀ dáadáa wípé ah, ìtẹ́ni yìí mí nìyí o. Ẹ mọ̀ rí details, ẹ mọ̀ rí details ǹjẹ́ wọ́n ń proof ara wọn bọ̀ ni. Then contractor tó fẹ́ kọ́, tó gba contract, engineer tó gba contract 100 stories skyscraper, 100 stories, tabaka láti ground floor, story kan, story kan, story kan, story kan, story kan, lórí ara wọn, lórí ara wọn, lórí ara wọn, àwọn akadórí 100. Ẹ jẹ́ ká fi làákà ìgbọ́rọ̀ tí mo ń sọ yìí o, ọ̀rọ̀ ọpọlọ gidi ni o. Mo fi máa ń sọ gbogbo gbà wípé ọ̀rọ̀ tí mo ń sọ, ọlọ́gbọ́n ló lè yé, ọlọ́gbọ́n ló lè yé o, onímọ̀ ló lè mọ̀, olóye lóye kò lè yá wọn òmùgọ̀ èèyàn. Mọlọ́gbọ́n, ọlọ́gbọ́n, ọlọ́gbọ́n ló lè yé, àwọn ọlọ́gbọ́n ló lè yé o, àwọn onímọ̀ ló lè mọ̀, àwọn olóyè lóye kò lè yá wọn òmùgọ̀ èèyàn. Àwọn tó bá ní làákàyè gidi ló lè wo fídíò mi, ló lè mọ̀ túmọ̀ rẹ̀. Àwọn tí ó bá ní làákàyè tó bá ń wo fídíò mi, ọ̀rọ̀ tí ó tiẹ̀ máa jáde lẹ́nu wọn, ẹ̀yin kò tí mọ̀ wípé kò yé eléyìí rárá. Kì í ṣe pé kò mọ tó ń sọ bọ̀, kò yé, kò yé rárá. Àwọn tó bá ní làákàyè, tó nímọ̀, tó lóye, tára wọn balẹ̀, àwọn ló lè wo fídíò mi ní ọmọ ìtumọ̀ tí mò ń sọ yẹn. 100 skyscrapers, engineer tó fẹ́ kọ́lé, architect tó ya ilé yẹn, then àwọn tí ó supply gbogbo materials, àwọn bricklayers tí ó ràn wọ́n lọ́wọ́ láti kọ́lé yẹn, àwọn carpenter, plumber, etc etc, gbogbo àwọn tó dìrọ̀ mọ́ ọ̀rọ̀ ilé kíkọ́. Wọ́n ṣẹ̀ṣẹ̀ tún wá gbé ẹni tó gba contract yẹn ṣe gbogbo àwọn tí wọ́n sọ yẹn, abẹ́ ẹni tó gba contract, abẹ́ contractor ni wọ́n wà. Moment bá ti gbé contract yẹn fún un, tí lọ́ọ̀yà ti ṣe tó ti kọ́ bọ̀wé, then gbogbo owó tí ó fi ṣe quotation tó mú lọ, bí $100 trillion or pound sterling ló fẹ́ fi ṣe ni, wọ́n issue check ẹ̀ fún lójú ẹsẹ̀ tí client ọ̀jẹ̀ ń kọ́bọ̀. Ẹ̀gẹ́ tí mo sọ yẹn sí yìí. Then kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní ya plan, iṣẹ́ kan ń bẹ pàtàkì tí wọ́n gbọ́dọ̀ ṣe. Yá, iṣẹ́ kan ń bẹ pàtàkì tí wọ́n gbọ́dọ̀ ṣe tó jẹ́ wípé ẹni tó gba contract yẹn ọ̀ time tí wọ́n process contract yẹn lọ́wọ́, ó gbọ́dọ̀ ṣe iṣẹ́ yẹn. Tí ó bá ṣe iṣẹ́ yẹn, kódà ilé lè ti parí tán pátápátá. Ilé yẹn lè ti parí, bóyá wọ́n ń ṣe painting lọ, finishing up lọ́wọ́, tí ilé yẹn kàn rì tàbí kó dà sẹ́gbẹ̀ẹ́, kó wó lulẹ̀ tàbí kó rún wálẹ̀. Bẹ́ẹ̀ ni mo ti witness ẹ̀ lórí Google rí. Eléyìí ò sí pé kìnìún ẹ̀ tó bá dẹ̀ doubt ẹ̀, ẹ tẹ̀ sórí Google, ẹ̀yin lẹ́mọ òyìnbó tẹ́ fi kọ́ àwọn ilé tó dàwó fúnra wọn, àwọn skyscrapers tó wó fúnra wọn, tó rì, tó wọlẹ̀, òmíì wọlẹ̀ dédajì, òmíì bend tọ́tọ́tọ́ dàwó sẹ́gbẹ̀ẹ́ gbígbà drum tí yẹn bá ti drum ṣuṣubú lulẹ̀. Gbogbo gbé jáde fún yín tọ́pọ̀ rẹpẹtẹ. Àwọn nǹkan kan ń bẹ, nǹkan ẹyọ kan ń bẹ tí ẹnjìníà yẹn gbọ́dọ̀ ṣe, òun pẹ̀lú ẹni tó ní ilé, client, òun pẹ̀lú client wọ́n jọ ṣiṣẹ́ yẹn papọ̀. Ilẹ̀ tí wọ́n fẹ́ kọ́ skyscrapers yẹn sí, 100 story skyscraper yẹn, wọ́n débẹ̀, wọ́n tún wá lọ gbé àwọn tó ń ṣe jálàbí, olórúkọ wọn ò bọ̀ nínú iṣẹ́ construction, àwọn tí ń ṣe jálàbí kìíní yẹn wà. Máa fi yẹ wípé gbogbo iṣẹ́ ń ló ní àwọn tó ń ṣe jálàbí rẹ̀ ní wọ́n èfi bọ́ sóko parun níṣẹ́ wọn èfi di ìdàkudà at the end of the day. Ní tí mò ń sọ yìí ni pé ẹni tó ní ilé gbọ́dọ̀ wà ń bẹ̀, contractor gbọ́dọ̀ wà ń bẹ̀. Wọ́n wà lọ gbé àwọn yẹn wá, wọ́n wà gbé engine wá. Àwọn òyìnbó ló sábà máa ń ṣe é. Àwọn dúdú òde mi ò tí ì rí dúdú kankan tó ń ṣe. Àwọn òyìnbó ló ń ṣe. Wọ́n wà wo ilẹ̀ yẹn, ǹjẹ́ ilẹ̀ yẹn lágbára láti gbé odidi ilé yẹn dúró tẹ́ bá kọ́ tán, tí ó gbé lọ kánrin kése táyé fi parẹ́? Ṣé ojú lásán lè ṣe é, Ìmáàmù Yínúsà? Ìbéèrè mo bí ẹ́. Ṣé ordinary carpenter lè lọ wò ó? Ordinary bricklayer lè lọ wò ó? Engineer, ordinary engineer lè lọ wò ó? Kọ́dẹ̀ wo ilẹ̀ kàn fojú òpè tán, ó lè gbé dúró, kódẹ̀ fi wọn lọ́rẹ́ ọkàn balẹ̀? Kò ṣeé ṣe.
Ẹnjìníà gan ò lè ṣe, ọ̀pọ̀lọpọ̀ ẹnjìníà ò lè ṣe, ọ̀pọ̀lọpọ̀ architect ò lè ṣe, torí pé láwọn oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Àwọn ìyẹn wọ́n ń rí ìdí ilẹ̀ ntọ́ wà nù lẹ̀, bí omi ṣe jìnnà sí sísàlẹ̀ ẹlẹ̀, bómi ṣe súnmọ́kè sí nísàlẹ̀ ẹlẹ̀, irú yẹ̀pẹ̀ tó sùn léra wọn lọ lábẹ́ ẹlẹ̀, ṣé yẹ̀pẹ̀ tó lágbára ni, bóyá pátá wà lábẹ́ ẹlẹ̀ yẹn gangan, gbogbo orú nǹkan yẹn làwọn ò read. Ẹ́ńjìnì wọn ò fi hàn wọ́n. Ẹ̀kọ́ táwọn kọ́ ni, ìmọ̀ tí wọ́n kọ́ ni, iṣẹ́ tí wọ́n ní. Tẹ́ bá gbé ẹ́ńjìnì débẹ̀, ó lè gbà wọ́n ní oṣù kan, ó lè gbà wọ́n lọ́sẹ̀ 3, ó lè má gbà wọ́n tó bẹ́ẹ̀. Tẹ́ bá ti gbé ẹ́ńjìnì débẹ̀, wọ́n fi wọ́n lẹ́ńbẹ́, àwọn lọ, wọ́n wàá ṣe iṣẹ́ tọ́tọ́, iṣẹ́ tó yẹ, wọ́n wàá ṣe lórí rẹ̀, wọ́n wàá kọ pépà, ìwé òkun rẹpẹtẹ òní wọ́n wàá gbélé wọn lọ́wọ́ tí ó jẹ́ result. Owó ńlá wọn fi ń ṣe o, kìí ṣe owó kékeré o. Ilé mi fi ń pàkíyèsí ẹ̀ sí wípé jálàbí nínú ẹ̀sìn Islam, ó pọn dandan ká ṣe é, torí pé tá a bá máa ṣe é, àwọn àwa tá à ń ṣẹ̀sìn Islam kọ̀ọ̀kan tí bá ní ìṣòro, wọ́n máa lọ́dọ̀ àwọn Christians lọ gba ìwòsàn, wọ́n máa lọ́dọ̀ àwọn oníṣẹ̀ṣe lọ gba ìwòsàn. Therefore, wọ́n máa padà kúrò ní ẹ̀sìn Islam. Àwọn ọmọ wọn máa túká, àwọn tó ń ṣẹ̀sìn Islam wọ́n máa túká díẹ̀ díẹ̀. Ó lè má yé wọ, ó lè má yé ẹ, ó lè má yé ẹ. Gẹ́gẹ́ bí tí mo wá ń sọ lọ, àwọn yẹn gangan ní òpìlẹ̀ ẹsẹ̀ yẹn. Lẹ́yìn ìgbà tí wọ́n bá bulldoze ẹ̀ tán, àwọn yẹn wọ́n wá gbé wá bẹ́ẹ̀, wọ́n mójú ẹ̀ tí ó clear, àwọn wá gbé engine lórí rẹ̀, wọ́n wá ṣiṣẹ́ lórí àwọn ní ó wá fún wọn guarantee wípé lẹ́yìn 100 story tí wọ́n fẹ́ kọ́ yìí gan, tí wọ́n bá fẹ́ kọ́ 120, yóò gbé pọ̀. 100 story tí wọ́n fẹ́ sọ yìí náà ni kí wọ́n dá dúró mbẹ́, wọ́n dẹ̀ kọ́ ilé yẹn, kò dẹ̀ sí nǹkan kan tí ó ṣe. Then pẹ̀lú tó wá ń sọ tó ní pé Ọlọ́run ọba nìkan ló mọ gbogbo nǹkan kọ̀tán, òótọ́ ni, mo gbà rí yẹn, mo gbà á bẹ́ẹ̀, torí pé gbogbo ilẹ̀ tí wọ́n ń wò ipò lè gbé 100 story skyscrapers, ó lè gbé 150 story skyscraper, ó lè gbé 70, òmíì padà ń rì bọ̀, kì í ṣe gbogbo èyí tí wọ́n ṣe ló ń rì. Tẹ bá search lórí pé mi ò ń parọ́ o, tẹ bá search lórí Google, ẹ rí wípé nínú 100% skyscrapers tí wọ́n ṣe sórí ilẹ̀ ayé, bíi 10% rì, bíi 10% padà ó dagun wálẹ̀. Yá, mo ti wà àwọn kan létí òkun tí wọ́n ń ṣubú sínú òkun. Àwọn míì ń bẹ tẹ́ pé tí wọ́n bá rí ìwọlé, omi ó jáde ńbẹ̀, bóyá water level súnmọ́kè jù. Ẹgẹ́ tàrí yẹn ń sìn yìí. So gbogbo iṣẹ́ kọ́ ni èèyàn lè ṣe tí ó get gbogbo iṣẹ́ right. Then lecture tí wọ́n gan lecture yìí, ara kíni jálàbí lecture ó fẹ́ káwọn èèyàn ó kó ònú ẹ̀sìn Islam lóyún ló fi ń ṣe wáàsí rẹ̀ jáde. Ara jálàbí ni, because n tí ò yí ọ̀pọ̀lọpọ̀ èèyàn nínú ẹ̀sìn ọ̀ ń là ayé wọn, n tí ọ̀pọ̀lọpọ̀ wọn ò mọ̀ nínú ẹ̀sìn ó fi ń yé wọn. Ọ̀dà, ṣé ẹni tó ń ṣerú iṣẹ́ tó ń ṣe yẹn sìn, gbogbo lecture tó ń ṣe yẹn sìn, ṣé o mọ̀ ṣàìsùn lórí rẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ ìgbà míì táwọn èèyàn mọ̀ hanrun, ìwọ mọ̀ ṣe research lórí rẹ̀. Jálàbí náà láàrin yẹn náà kò yí ẹni ọ̀kàn parí ẹ̀ ni. Èmi ọ̀là yí ẹ o, jálàbí ni. Ìwọ tó ń gbìyànjú láti wí pé káwọn èèyàn mọ̀ túká nú ẹ̀sìn, iṣẹ́ náà ló ń ṣe fẹ́sìn. Mò ń padà bọ̀ wá, á là yẹra wa tí ó yí ẹ dáadáa ṣákáṣáká. Ẹ káàbọ̀ padà sórí channel mi. Then ká tó fi wo tíṣẹ́ ètò ìlera ẹ̀sọ́ àwọn doctors and nurses yà ìtọ́ hàn sí wọ gan ni. Kódà níbi fídíò rẹ̀ gan, ìwọ gan sọ, bóyá mo ti wo fídíò kan tó sọ̀rọ̀ nípa ultrasound, wípé nígbà míì wọ́n wò wọ́n lọ́kùnrin ni, obìnrin ọwà ní ọ́ jáde ni. Gbà míì wọ́n wò pé obìnrin ni, gbà míì ọkùnrin ó jáde. Bọ̀ níwájú ọlọ́ọ̀bà àtènìyàn, níwájú ọlọ́ọ̀bà àtènìyàn, sáwọn dókítà tó ń ṣe ultrasound, tí wọ́n ń gbìyànjú àbí wọn ò gbìyànjú? No, kókó gangan dáhùn béèrè yẹn. Ṣé ẹ rí, ẹ má jẹ́ ká tanra wa. Gbogbo iṣẹ́ pátápátá tọ́lọ̀ ń dá sórí ilẹ̀ ayé ni ló láwọn tó ń ṣe jálàbí rẹ̀. Ẹ rí wípé nígbà tí ultrasound dé kò ì pẹ́ sí Nàìjíríà, ultrasound tó di pé ó gba ayé tí everybody dààmú ultrasound ni, kò tí ì pẹ́ ju bó ṣe yẹ lọ. Àwọn kan ní kọ́kọ́ ń ṣe láàrin àwọn doctors, kì í ṣe gbogbo doctors ló ń ṣe. Àwọn doctors yòókù padà lọ kọ́ ni, torí ìgbà tó kọ́ dé, mi ìjọmọ kékeré, mi ìjọmọ kékeré nígbà yẹn. Nílùú téèyàn bá wà, ó lè jẹ́ pé state hospital nìkan lẹ ti lè rí ultrasound ṣe, ó lè á ní government hospital lẹ ti lè kọ́kọ́ rí i ṣe. Nígbà tó yá, àwọn doctors tó ń ṣiṣẹ́ ní state hospital, bó náà ń pè, local government hospital, federal government hospital, Tí wọ́n ń ṣiṣẹ́ ń bẹ̀, táwọn náà ní hospital tiwọn, orí wọn ló ti wá bẹ̀rẹ̀. Àwọn ti kọ́ lábẹ́ tìjọba, wọ́n wá ń lò níbi tiwọn kó tó di pé wọ́n á tàn káàkiri. So jálàbí làwọn yẹn náà ń ṣe. Jálàbí tí wọ́n náà ń ṣe ni wípé oyún, ẹ̀rí pé láyé ìgbà kan wọ́n á ní ọmọ kọrí sẹ́gbẹ̀ẹ́ kan, ọkẹsẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan, ìnira wọn á pọ̀ jù. Ìnira yẹn wá pọ̀ jù fáwọn mọ̀mọ́ wa, àwọn àǹtí wa, àwọn àbúrò wa tí wọ́n lọ sí hospital lọ bímọ. Wọ́n ní kẹ́lómi ò tó rọmọ bí. Gbogbo àwọn aboyún ayé, kọ́lọ̀ mọ sọ̀ wọ́n láyọ̀, kọ́lọ̀ mọ sọ̀ wọ́n láyọ̀, ká gbọ́n ìyá, ká gbọ́n ọmọ. Á wà á rí i pé láyé ìgbà yẹn, kẹ́lómi wọn ò lọ rọbí lọ hospital, yóò fẹ́ tóṣù kan kó tó rọmọ bí. Ẹlòmíì yóò fẹ́ tọ́sẹ̀ 3 kó tó rọmọ bí. Ẹlòmíì yóò tọ́sẹ̀ kan kó tó rọmọ bí. Ẹlòmíì yóò tọjọ́ 4 kó tó rọmọ bí pẹ̀lú ìnira. Kọ́lọ̀ má jẹ́ ká ríru rẹ̀ mọ́. Ni wọ́n fi wá gbá research, làwọn òyìnbó fi ń gbá research lórí rẹ̀. Ọ̀nà wo ni wọ́n lè rìn tọmọ bíbí ò fi dẹrùn? Ni wọ́n fi gbé ultrasound jáde. Ultrasound yẹn, òun tó dàbí ẹni pé wọ́n fi ń wo image bọ́mọ ṣe rí nínú, ibi tó kọrí sí, ibi tó kọsẹ̀ sí, ibi tó pẹ̀gbẹ́ sí. Ǹjẹ́ tó bá dìgbà tí wọ́n bá fẹ́ tó fẹ́ wá sáyé, ṣé yóò rọrùn fún un láti jáde látara màmá rẹ̀ wá sáyé? Iṣẹ́ ọpọlọ gidi ni mo fi ń sọ̀rọ̀ yìí pé prógámù tèmi, prógámù mi yìí, mo fi máa ń sọ yìí pé ọlọ́gbọ́n ló lè yé o, ọlọ́gbọ́n ló lè yé o, onímọ̀ ló lè mọ̀, onímọ̀ ló lè mọ̀, olóye lóye kò lè yá wọn òmùgọ̀ èèyàn, kò lè yá wọn òmùgọ̀ èèyàn láéláé. Level tí màá máa gbé ẹ lọ, ò lè rókan ẹ̀. Àwọn ibi tí màá máa direct ẹ sí, ẹ̀mí ẹ̀ ò lè sí ńbẹ̀ rárá. Àwọn ààyè tí màá máa gbé ẹ rìn tójú a máa fi là kedere pé, ah, this one na lie, na lie, na true don come, òtítọ́ ti dé. So ultrasound yẹn tí ẹ bá wá ṣe é, òun ni ó fi hàn ibi tó máa kọrí sí. Láti ìpìlẹ̀ ni wọ́n ti wọ́gbọ́n wọ́gbọ́n tí wọ́n fi control ọmọ yẹn síbi tó yẹ kó wà. Sọ́dà bí ọ̀dà wájú ọlọ́ba tìnìyàn. Imam Yunus Taliat Àgbògbómọ̀ṣọ́, dáhùn béèrè yẹn. Ṣé báwọn àwọn ìyàwó wa, àwọn mọ̀mọ́ wa, àwọn àǹtí wọn, àbúrò, bí wọ́n ṣe ń bímọ wọ́rọ́wọ́ yẹn, ṣé kò dùn mẹ́ ẹ nínú? So àwọn tó ń ṣe jálàbí láàrin wọn yẹn, àwọn ló gbé ultrasound jáde. Gbogbo sẹ́ni jálàbí wà. Àwọn dókítà tó kọ́ bẹ̀rẹ̀ ẹsẹ̀ yẹn, wọn ò mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló padà wá kọ́ ọ, wá fi jẹ́ rọrùn fún wa làwọn obìnrin fi ń bímọ wọ́rọ́wọ́. Oyún tó bá ti ní problem láti bẹ̀rẹ̀ tó ti níṣòro, ultrasound ó ti fi hàn. Kí wá ṣe gbogbo ẹ̀ náà ni wọ́n ń rí tán, gẹ́gẹ́ bí wọ́n náà ṣe sọ o. But nínú 100% tí dókítà bá wá gbìyànjú tí wọ́n rí 90% sí 95% ṣe, sọ́lọ́wọ́n ò gbàdúrà wa. Dáhùn béèrè yẹn. Wọ́n wá ń sọ pé jálàbí ọ̀dà, kí a máa ṣe ìrànlọ́wọ́ fúnra wa nínú ẹ̀sìn kò dáa, Ọlọ́run kẹ́yìn sí i. Wọ́n gan gbèrò náà láyé ìjọ́un tẹ́mi ọba mélòó mi hospital tí bá ń rọbí, yóò lọ́sẹ̀ kan kó tó bímọ. Wo ìnira tó wà ń bẹ̀, ìsì bá ọ wí. Ìgbàtẹ́ pọ́pọ́kùnrin nìwọ, ìgbàjẹ́ pọ́kùnrin ni ẹ́, o mọ̀ nira tó wà ń bẹ̀, ò láàánú ló fi ń sọ pé jálàbí ọ̀dà kọ̀dá kọ̀dá. Tó àwọn tó wá ń ran àwọn èèyàn lọ́wọ́ yìí, ṣé kò da? Ẹ̀yìn ni wọ́n kọ sí i, ó sì máa yí ẹ, ó máa yí ẹ o, ó máa yí ẹ. Mo tún padà bọ̀ wá. Ẹ káàbọ̀ padà sórí channel mi. Màá gbé ẹ̀rìn gan o, màá gbé ẹ̀rìn gan lónìí yìí. Ká tún wá bọ́ sórí education, torí sì ìwọ lọ school láti primary school, ọ̀kadé university, ọ̀kà kéwú bẹ́ẹ̀ náà, gbogbo èèyàn ń pò onímọ̀ onímọ̀ onímọ̀. Sọ pé jálàbí gangan ó tún wà níbi education. Màá láyé o. Ṣé gbogbo àwọn lecturers tó ń teach, gbogbo àwọn teachers tó ń teach, gbogbo àwọn mistress tó ń teach, gbogbo àwọn tó ń ṣiṣẹ́ nípa education, àárín jálàbí wọn mo fẹ́ proof fún ẹ̀yẹ o. Àwọn irinṣẹ́ tí wọ́n ń lò tí wọ́n fi ń rí àwọn ọmọ kọ́ nírọ̀rùn, sáwọn ni wọ́n ń ṣe. Àwọn kan lọ́pọlọ láti kọ́yàn, wọ́n máa fọwọ́ júwèé. Làwọn kan wá ronú wípé níta fi ń fọwọ́ kọ́ lẹ̀lẹ̀ yẹn, tẹ́ ń fi ìka kọ́ sílẹ̀ lẹ̀, tẹ́ ń fi ìka ṣàpèjúwe rẹ̀ lára ògiri, ọdún mélòó ibo lè nìyẹn fẹ́ gbé yín dà? Làwọn kan fi ronú Kí la lè pò mọ́ra wọn tí ó fi jọra wọn, tí wọ́n máa fi kọ̀ nǹkan sára ògiri? Ni wọ́n fi ronú lọ bí èédú. Èédú wọn kọ́ fi bẹ̀rẹ̀, èédú wọn fi ń kọ́ sára ògiri. Nígbà tó yá, àwọn kan tún wá wò wípé èédú yìí ọ̀pọ̀n wálé, ọ̀nà wo la lè rìn tí a tún fi modernize ẹ̀? Lẹ́yìn ìgbà yẹn, wọ́n tún fi ṣe chalk. Ara jálàbí ni. Àwọn nǹkan ní ń jòkóó, ní ń ronú láti solve problems tó face education nígbà tó kọ́ bẹ̀rẹ̀. Ibẹ̀ làwọn nǹkan ti tún ronú pencil, wọ́n gbé jáde. Lẹ́yìn pencil, tíyẹn bá tún ṣe mistake, tó sì ọ̀rọ̀ kọ, tó sì nǹkan kan kọ, wọn ò tó rí nǹkan tí wọ́n fi parẹ́. Àwọn kan tún ronú lọ gbáà ìnìrẹ́sà fi tún jáde. Ẹ wo àárín yẹn. Ṣé àwọn lecturers, àwọn teachers, àwọn mistress, sáwọn ló ṣe gbogbo àwọn nǹkan yìí? Ara jálàbí education náà ni. Bọ̀ gbogbo kinní yìí wò ronú lọ bẹ̀. Mo sọ pé màá gbé ẹ̀rìn program yìí. Ọlọ́gbọ́n ló lè yé o, ọlọ́gbọ́n ló lè yé o, ọlọ́gbọ́n ló lè yé, ọlọ́gbọ́n ló lè yé o, olóye ló lè mọ̀, olóye lóye kò lè yá wọn òmùgọ̀ èèyàn, kò lè yá àwọn òmùgọ̀ èèyàn rárá. Ẹ kò lè yá àwọn òmùgọ̀ èèyàn. Màá gbé ẹ̀rìn gan, màá gbé ẹ̀rìn gan, bọ̀ kì í pọ̀, ó dùn sí báyìí lọ́bi oge. Mi ì fẹ́ kó pọ̀ jù torí fídíò yìí gan kó má lọ papọ̀ jù. Tàbá ní ká máa túlẹ̀ lọ, ó pọ̀ gan. Ò ń sá fúnṣẹ́ tó yẹ kó o ṣe, ò ń sá fúnṣẹ́, ò ń sá fúnṣẹ́. Àwọn ìrànlọ́wọ́ tó yẹ kó o máa ṣe fáwọn mùsùlùmí, ò ń sá fún un. Ò ń condemn kọ́ ẹ wọ́n máa kọ́ máa ń kéwú, ò ń condemn ẹ̀. Kí wọ́n máa ṣe jálàbí, kí wọ́n máa fi ran àwọn èèyàn lọ́wọ́ nú ẹ̀sìn, ò ń condemn ẹ̀. Ò ń condemn àsálátù, ò ń sọ pé àwọn tí ń la àsálátù, àwọn àfáà ń bá wọn sùn ní. Ìwọ òpònú yìí, síbẹ̀ ló wá rí? Gbogbo nǹkan yẹn ló ń condemn pé kódà kódà kódà, ọ̀ǹdẹ̀ fáyà gbé dúró. Ṣé àwọn tí wọ́n ń ṣe náà ṣe nu àlùkò nǹkan wọn ti kà á? Tó o bá ní ṣe nǹkan, fi kalẹ̀, má bàa jẹ́ fáwọn tó ń ṣe é. Tó o bá ní ṣe é, fi kalẹ̀. Tó o bá ní rìn ẹ̀sìn Islam lọ́wọ́, tó o bá lóhun rere kan tó o lè ṣe fáwọn tá à ń ṣẹ̀sìn náà, tó o ní ohun rere kan tó o fẹ́ ṣe kalẹ̀ fún ẹ̀sìn yẹn gangan, káyé máa fi ṣàdúrà fún ẹ, kí ẹ̀sìn Islam máa fi kún, dákẹ́ ẹnu ẹ, dákẹ́ ẹnu rẹ náà. Mo mọ̀ pé mi ló fún lésì, èmi náà dẹ̀ ti dá padà fún ẹ, mo ti dá padà fún ẹ. Mo sọ pé program yìí, ọlọ́gbọ́n ló lè yé, onímọ̀ ló lè mọ̀, olóye lóye kò lè yá wọn òmùgọ̀ èèyàn. A tún padà bọ̀ wá sísẹ̀ntẹ̀lé ni nínú àwọn tó ti ṣe sẹ́yìn fídíò yẹ, èyí tó ń ṣe lọ́wọ́ àtàwọn ètò ọmọ ṣe lẹ́yìn mi ò ti máa dá ẹ lóhùn nínú ẹ̀, máa ti yọ okùn tí màá máa fi dì ẹ́. Ó dàbọ̀.